Ìbà àgbàlagbà wọn ní ewúrẹ́ báyìí tó bá wọlé tí ò bá kágò, ó dandan kó di ẹran àmúso. Bẹ́ẹ̀ ni àgùntàn ọjọ́ tó náà bá wọlé bí ó bá kọ̀ tí ò kágò, yóò dẹran àmúdè ni o. Mo ṣèbà ọmọdé, mo ṣèbà àgbàlagbà, gbogbo ẹ̀yin tẹ́ wà níwájú mi, àwọn tá a jọ jẹ́gbẹ́ àtàwọn tó ń bọ̀ lẹ́yìn, gbogbo wa pátápátá mo ṣèbà fún ẹ̀yin tó nílé ayé, ẹ̀yin ìyá mi òpó kí ọ̀nà kí amúrora alàrora fàìfún ládìí ẹ̀sìn béèrè odidi orí lọ́wọ́ ẹni, mo sì bá yín lọ́jọ́ tòní o. Àní báyìí ńkọ́, ẹ̀jẹ̀ ojú mi ń ṣe ò, torí pé àdáṣe ní ń mọ ibà ọgbọ́dọ̀ ń mọ̀ nìyẹn. Wọ́n ní ẹ̀yìn náà ni àfijọ́ àdàbà tí ń jẹ láwùjọ òrófó, àbíjọ́ ẹyẹ tí ń jẹ gbangba ilé ọba. Mo sì bá yín lọ́jọ́ tòní. Mo kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa káàkiri àgbáńlá yìí ní ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard. Mo kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa, Ọ̀rọ̀ tó ń Lọ. Lọ́jọ́ tòní, ètò wa yóò lè gbàkan yóò jọ̀rìn lọ, torí pé ẹ mọ̀ lórí ètò yìí láti máa mú oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ káàkiri ní gbóná fẹlẹ́fẹlẹ́ ní yàjóyàjó tá ti máa mú wá sí ti ìgbọ̀nyìn tá ìjẹ́ kí tí yín ó dì sí. Eléyìí tí a sọ̀rọ̀ ń pa ẹ̀ lọ́jọ́ tòní, àwọn ọ̀rọ̀ tó ṣe bẹ́ẹ̀ ní àgbà díẹ̀, nítorí pé tá a bá ń wò ó, ibi tí ipò orílẹ̀-èdè Nàìjíríà wà, gbogbo wa pátápátá tẹ́ ẹ bá gun ẹṣin nínú kálukú, ẹ rí wípé gbogbo ẹṣin wọn ò mọ kọsẹ̀ ní kí pé kò ní kọsẹ̀, torí pé ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu ìṣe ló ń fi gbogbo ojoojúmọ́ tó fi ní ọmọ Nàìjíríà lára. Tá a bá wò lọ́wọ́ bọ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn tó jẹ́ ẹ̀yà míì tí ò ń ṣẹ̀yà Yorùbá tí wọ́n ń pariwo ni pé ṣe bẹ́ẹ̀ lọ́mọ yóò ń ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin náà ẹ jẹ́ ká ṣe àgbéyẹ̀wò ẹ̀ fínífíní. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìṣèjọba rẹ̀, ọjọ́ tó ní subsidy is gone tó fi di òní olónìí báyìí, gbogbo àwọn ìgbésẹ̀ tí Bọ́lá Ahmed Tinubu ń gbé lábẹ́ ìṣèjọba rẹ̀ àtàwọn tó jọ ń kóra wọn jọ ṣe ìjọba tó yẹ lórí àwọn ẹ̀ṣọ́ aláàbò, ẹ̀yin náà jẹ́ ká wo ọ̀nà tó ń gbà ṣèjọba wọn. Ṣé ìjọba tó jẹ́ pé ó fi àyè lẹ̀ fáráàlú ni, àbíjọba kànpá, àbíjọba tipátipá? Ẹni tó bá gbìyànjú láti sọ ẹ̀tọ́ inú rẹ̀ àti ẹ̀dùn ọkàn rẹ̀, tó bá gbìyànjú àti sọ síta, níṣẹ́ ní ìjọba yìí ń fi agbára mú wọn, tó ń fi ọwọ́ ọ̀la gbá gbogbo èèyàn lójú. Ṣùgbọ́n ìbẹ̀wọ̀n kọ́là ń lọ. Bàbá Fẹ́mi Fálànà tó jẹ́ gbajúgbajà agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀ gbọ́n wìrìwìrì lónìí. Gbogbo ìyà tí à ń jẹ lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí, àpẹẹrẹ ti farahàn. Tinubu ò ṣèjọba fún yín lórílẹ̀‐èdè Nàìjíríà. Tinubu wá sórílẹ̀-èdè Nàìjíríà, ó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti wá kéré gbogbo wàhálà tó lóun ti ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni nǹkan tó wá ṣe báyìí kò wá sìn yín. Bísínẹ́ẹ̀sì rẹ̀ tó ti investment, owó tó ti ná lórí Buhari, lórí gbogbo àwọn tó ti ṣe bàbá àṣàlẹ̀ fún tó fi di ààrẹ orílẹ̀-èdè, àkókò tó fóun náà láti kó èrè tiẹ̀. Ẹ̀ bá wàá kú tán kò kàn án. Ó tẹ́ ẹ bá ń gbọ́ ẹgbẹ́ kìíní ìwà ẹ̀mí ló kàn, ó fẹ́ kó gbogbo titi ẹ̀ náà ńlẹ̀ ni. Èmi ló kàn tá a rò pé ó kàn láti wá ṣe dáadáa fún wa Nàìjíríà, àmọ́ pé ó kàn án láti wá kó gbogbo wa, gbogbo nǹkan tóun gangan fún rẹ̀ tó ti ó ṣe ẹ̀bẹ̀rẹ̀ ni o. Àwọn kan ń ṣe fọ́nrán kan tó ń fi Tinubu síbẹ̀ tó ń jó báyìí tó ń ẹ̀ tí ì rí nǹkan kan o. Bàbá ń wí ọjọ́ ọ̀la ẹni ìṣeun tó yẹ káta. Ìgbà tẹ́ ẹ fẹ́ ṣètò ìdìbò tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ẹlòmíì ò gbàgbé ọmọ sílé, pàápàá jùlọ àwọn adélébọ̀ míì àbábílẹ̀kọ̀ míì, wọ́n gbàgbé ọmọ wọn mọ̀ tẹ̀lé olóṣèlú kiri torí íńdómì méjì àtẹ̀yìn nǹkan. Ẹ wá jẹ íńdómì àtẹ̀yìn látọjọ́ yìí, ẹ wá jẹ ìyà òdìdí ọdún 4 gbáko, ẹ wá tún ní dáyà òun jẹ o. Arákùnrin kan láìpẹ́ ìlú bọ́ta tó sọ̀rọ̀ tó ní òun wà lára àwọn èèyàn tí wọ́n yọgi tí àwọn aráàlú nílùú Èkó pé wọ́n tí wọ́n bá ti dìbò fún Tinubu kán gbalé wọn lọ, Tinubu nìkan làwọn fẹ́. Òun tó máa ń sọ̀rọ̀ nípa èèyàn tí yà ń jẹ jù lásìkò yìí, òun jẹ́ àkọ́kọ́ nu wọn. Kóun ti mọ̀ kóun má ṣe bẹ́ẹ̀, torí pé òun gbàgbọ́ pé àwọn ọ̀gá àwọn ti brainwash àwọn pé àwọn original ọmọ ọ̀tá làwọn. Àtìgbà tí Tinubu ti yọ subsidy, ibo lówó ọ̀hún lọ? Gbogbo owó tó lòun pa láti bẹ̀rẹ̀ subsidy tó ti yọ, ibo ni gbogbo ẹ̀ gbà? Èèyàn mélòó ló bá ná ń bẹ̀? Àwọn palliatives tó lòun ń pín, ṣé ìjọba ṣówó ìjọba ni? Àbáwọn ọ̀rẹ́ sì tẹ́ ẹ gbà lọ́wọ́ àwọn aráàlú tẹ́ ẹ fi sọ wọ́n dolórí burúkú ń bò míì. Ìrẹsì tẹ́ ẹ gbà lọ́wọ́ àwọn oníṣòwò tẹ́ wá ń kó, ẹ wá ń fi ẹ ń pààyàn kan lẹ́kún, ẹ fi ń rẹ ẹlòmíì. Ẹni wọn ti bọ́dà wọ́n tì í. Kí ni nǹkan tá a wà nú, àwa tá a wà nú bọ́dà kí la fẹ́ mọ́ jẹ? Láìpẹ́ yìí làwọn àwọn Haúsá jí àwọn èèyàn tó lé ní 150 gbé nípìnlẹ̀ Sokoto. Wọ́n ti kọ́kọ́ jí ọba àlú ń gbé, wọ́n jí emir Sokoto, wọ́n jí gbé àtọmọ ẹ̀, wọ́n sì pa òdìdí emir, wọ́n tún gbowó ìtanràn, owó òtúsílẹ̀. Lẹ́yìn ẹ̀ wọ́n tún wá kó èèyàn 150, wọ́n á ń béèrè 200 billion torí pé ẹ lọ ra bàálù. Ẹni òṣòwò ní Nàìjíríà, èyí lọ fowó ra bàálù.
Àwọn náà sì bọ́ gbòòrò kọ́ àwọn aráàlú pé tẹ́ ẹ̀ bá ti fáwọn lówó, àwọn ó pa gbogbo wọn. Ìgbà tí òsì kan yìí ń kọ́, ọjọ́ kejì àbíjọ́ kẹta, wọ́n pa gbogbo àwọn èèyàn wọ̀nyí dànù lábẹ́ ìṣèjọba yín. Pẹ̀lú gbogbo bí kíní yìí ṣe rí, ó dáa kéèyàn fi ẹni tó ní human feelings, ó dáa kéèyàn tó yẹ pé kó fi nǹkan rọra ẹ̀ wò pé ká lèmi ló ṣẹlẹ̀ sí, ká ní mọ̀lẹ́bí mi ni. Ta ló wù kó pàdánù olólùfẹ́ ẹ̀? Ta ló wù kó pàdánù ọmọ? Ta ló wù kó pàdánù ẹbí? Àwọn kìnìún burúkú yìí sì kó gbogbo àwọn èèyàn, wọ́n kó wọn sọ, wọ́n yọ sọ́fẹ̀ lé wọn lọ́wọ́ pé kó máa gbẹ́ kòtò. Wọ́n gbẹ́ kòtò tán, wọ́n dọ̀bálẹ̀, wọ́n sì pa gbogbo wọn pátá. Àbí nǹkan tẹ́yìn ó tún wá fi san wá lóore ni pé ẹ̀tún wá fowó kún epo. Ẹni wọn bá bídà tó bá sọ̀rọ̀ tó béèrè fẹ́tọ̀ gbígbé ni. Ẹ bá ti wá gbé wọn tán fẹ́ lónìí yìí náà ní nǹkan tí wọ́n fi ṣekú pa. Ẹ bá rántí ọjọ́ ẹsẹ̀ mẹ́fà ìgbà mo láǹfààní àti wo ibi tí wọ́n sin ààrẹ orílẹ̀-èdè yìí ńgbà kan, Yar'Adua, mo ní àǹfààní àti wo ibi tí wọ́n sin sí àtẹ̀gbọ́n rẹ̀ àti ìyá ẹ̀. Ẹ lè dúró ń bẹ̀ fún, kódà ó ń bára tó ń tọrọ bára tí òórùn jẹjẹ kò lè dúró ń bẹ̀ fún wákàtí kan, wákàtí kan tí ẹ̀ pọ̀, 30 ìṣẹ́jú, kí ló fẹ́ máa ṣe ń rú bẹ̀? Ẹ̀yin náà rántí ọjọ́ tẹ́ dé báyìí di ọ̀túnla mẹ́wàá, kò síbi tí wọ́n ti sọ̀rọ̀ Yar'Adua táwọn èèyàn sọ pé ààrẹ gidi àkọ́kọ́ tá a kọ́ ní lórílẹ̀‐èdè Nàìjíríà nù, ṣebí iṣẹ́ ọwọ́ ẹ̀ ni, ṣebí kò tẹ́ wà òun lòun náà wà. Kò bọ́ta kó wá parọ́ fáráàlú pé òun ó sọ gbangba nǹkan tí mo ní rèé, kò sì torí ẹ̀ sọ wípé bóyá kí nǹkan bàjẹ́. 7 point agenda rẹ̀ láàrin oṣù 6 àkọ́kọ́ tó worí àlééfà, kò tí ẹ̀ tí ìpò oṣù 2, owó epo wálẹ̀. Òun ni ààrẹ àkọ́kọ́ tí ó bá epo níye kan tó sì dá padà sẹ́yìn. Ọjọ́ àkọ́kọ́ tí Tinubu ó kọ́kọ́ wọlé, ó kọ́kọ́ bayé gbogbo wa jẹ́ ná, ó gbé epo lọ bí tó wù ú nítorí àpò tara tiẹ̀ àtàwọn èèyàn ẹ̀. Oshiomhole sọ̀rọ̀ kan, ó ní kó tó di pé Tinubu gbègbèsẹ̀ yìí, àwọn sì ti wò ó. Ó ló bá wọn ṣe pàdé ńgbà táwọn ń sọ̀rọ̀ owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ pẹ̀lú gbogbo táàsì táàsì oríṣiríṣi tó ń gbégùn àwọn yìí, owó epo tó mú àti gbogbo ẹ̀, bó làwọn fẹ́ ṣe é. Tinubu wá sọ fóun pé tóun bá fẹ́ káwọn san 250,000 owó oṣù òṣìṣẹ́, pé látìgbà tóun ti yọ owó òkúnpa orí epo, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ò tí ì fóun láǹfààní àti tún fowó kún epo. Àbẹ́ ẹ̀gbọ́ nǹkan tó sọ fún Joe Ajaero nú o. Ó ní àwọn oúnjẹ Ajaero àtàwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ò tí ì fún un láǹfààní àti lẹ́yìn ìgbà tó gbé epo láti 190 àbí 185, ó gbé lọ over five, almost 600 wà látìgbà tí wọ́n dórí, wọn ò tí ì fún wọn láǹfààní àti tún fowó kún. Ẹ gbọ́rọ̀ lẹ́nu Ajaero, ẹni tí ó bá parọ́ ní ó sọ pé ẹlẹ́rìí òun bẹ lọ́rùn, wọ́n jọ jókòó sọ̀rọ̀ ni. Òun wá wò pé ó ní tó bá jẹ́ 250,000 lẹ́fẹ́, òun ready àti san, ṣùgbọ́n gbogbo nǹkan ó gbowó lórí sí i, òun ó sì fowó kún gbogbo nǹkan. Kódà epo gan, ó ṣeé ṣe kẹ́ ẹ máa ra epo ní 2,000, pé tá ẹ bá gba 250,000, ó ṣeé ṣe kẹ́ ẹ máa rí 50,000 náà ń bẹ̀ o. Gbogbo yòókù, transportation àti epo ni ó gbà padà lọ́wọ́ yín. Ajaero wá wò pé táwọn bá tiẹ̀ wá láwọn gbà, àwọn tí ó jẹ́ fún èyí òṣìṣẹ́ ìjọba ńkọ́, àwọn tí ò gba salary ńkọ́? Ṣáyò wá ní gbogbo ọ̀dà tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀ ní yọwọ́ òkun pa ẹ̀wù rí, tẹ́ ẹ̀ ní tún fowó kún epo, èló lẹ fẹ́ san? Ọ́n ní àwọn tó bá ti gba 70,000, àwọn ọ̀dà 70,000 náà ti dà tí ó bá bẹ̀rẹ̀ sí sanwó òun lónìí lókù. Lẹ́yìn epo wá ó gba ilé yìí wọlé, ẹ̀tún á wo ọ̀nà tí Tinubu tún gbà tó tún fowó kún epo. Ẹ jẹ́ àgbọ́rọ̀ lẹ́nu Joe Ajaero kó tó di pa àgbọ́rọ̀ lẹ́nu bàbá Fálànà, ṣùgbọ́n kakọ́ gbọ́ ti Ajaero náà kí gbogbo wa náà lè mọ̀rọ̀ ẹni tí ń sìn wá, bóyá ìjọba tá a ní ọjọ́ iwájú ni àbí kò sí ọjọ́ iwájú kankan. Ẹ wò ó, ọjọ́ kan ọjọ́ kan, gbogbo ẹni tí wọ́n ń parọ́ fún yàn lójoojúmọ́, irọ́ ọ̀hún ó já tí ò sì ní ríbi sá lọ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń kó agbára lọ́jọ́ tòní, ẹ bẹ̀rù Ọlọ́run o. Àwọn nǹkan tí wọ́n ń bẹ̀kẹ́ tó débẹ̀ o. Ọmọyẹlé Sowore sọ̀rọ̀ láìpẹ́ ìtorí pé ó sọ̀rọ̀ ẹni tó bá ti wọ Nàìjíríà kò wọ́n fọwọ́ òfin gbé. Àwọn tó bá ti sọ̀rọ̀, tó bá ti ń sọ òótọ́ ọ̀rọ̀, àwọn nǹkan ìwà burúkú tẹ̀ ń wù tó ń sọ fún yín pé ìwà yìí ò da. Anyway, kì í ṣe bẹ́ẹ̀ nìkan ló ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá dé àwọn ibòmíì kéréje kéréje náà, ẹ rí i pé ìwà tiwọn náà burú jáì, ó burú jáì. Àwa la wà ń bẹ̀, àwa la ní kí lẹ fẹ́ ṣe. Ẹ kò ń jọ kan o, ẹ kò ń jọ kan o. Ẹnìkan ló wà ń bẹ̀, ẹnìkan ló lànà o, àwọn kan ló lò ní, àwọn kan ló ń bọ̀ wá lọ́la o. Ha, ó mà ṣe o. Ẹ jẹ́.
Ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu Joe Ajaero náà, ká gbọ́ nǹkan tó sọ nípa ọ̀rọ̀ ní elépo dé yìí àti bí Tinubu ṣe mú gbé òun fún ní wákàtí kan pé kó lọ́ọ́ fi ronú, tó bá ti accept wọ́n á fún wọn 250,000, ṣùgbọ́n àwọn àfọwọ́kún ipò. Ajaero wá ní rárá, ẹ fún 170, ẹ má fowó kún ipò, ẹ jẹ́ kí àwọn èèyàn gbé ìgbé ayé rọrùn. Lẹ́yìn ẹ wá dúró bọ́ set Ajaero up pé ó dà ikọ̀ ẹ̀kan pàkínní ìdánù ni wà dúró ẹ̀sùn. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àwọn tọ́lọ́run ọba mi tún gbà fún láwùjọ wa. Abojú ẹ̀rọ mi ṣe wà ń bẹ̀, ṣe ń gbọ́ mi? Jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Joe Ajaero, Joe Ajaero gangan ná lórí ọ̀rọ̀ 70,000 minimum wage wọn. Jẹ́ àgbọ́rọ̀ lórí ẹ̀, ká gbọ́ nǹkan tó sọ àti bó ṣe relate rẹ̀ mọ́ ọ̀rọ̀ elépo dé, bówó epo ṣe fẹ́ lọ sókè tó yẹ pé tóun bá sanwó. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ fẹ́ ra mọ́tò SUV 160 million, tẹ́ ra over 450 something pieces, ẹ rò pé owó epo lọ sókè o. Ìgbà tẹ́ increase owó àwọn adájọ́ tó jẹ́ pé tí wàhálà bá ṣẹlẹ̀ àwọn ó dájọ́ yín by 300%, ẹ sọ pé ó wà kan tàwọn òṣìṣẹ́ tó ń fi ojoojúmọ́ làágùn. Tẹ́ tún ti increase tax tí wọ́n ń san, epo wọn gbogbo ẹ̀wọ̀n, nǹkan ò rọrùn, ẹ wá ní tẹ́ bá fi lè fowó kún, kí wàá nìtumọ̀, kí lè fàánú èje? Ẹ jẹ́ àgbọ́rọ̀ lẹ́nu Ajaero náà ká lè mọ̀ pa àti há àti wọ gàù àfikọ́ lọ́wọ́ bá mi yọ wá. Àbójú ọ̀rọ̀ mi bá ń gbé òkè náà, jẹ́ àgbọ́rọ̀ lẹ́nu Ajaero, mò ń bọ̀, ń tí ì dé.
So the president gave us two options. That I can pay you 250. And if you allow me to increase the pump price of petroleum products. And you say, you are Ajaero. On my first day, I said subsidy is gone. And since that time, you have refused to allow me to increase more. So where will I get the money to pay you minimum wage? If you allow me, I pay you that. If not, it takes 62. I'm giving you 1 hour to talk. Let me stay in my office so that we can conclude this meeting. And we say, no, we are not meeting here. We are joined for 1 week. And we went back and looked at the larger implication of we collecting 250 and another increase in pump price of petroleum products. So we went back to say, Mr. President, these are two issues. We are here for minimum wage. We are not able to discuss the issue of pump price or attaching it as a condition for increasing. That would be too selfish of the labor movement. So it was there that we opened the discussion. And got
Sẹ́yìn náà ti gbọ́rọ̀ lẹ́nu Joe Ajaero báwọn pẹ̀lú tight. Ẹ jẹ́ àfi ara balẹ̀ wò kínní yìí o. Ṣé Tinubu wá ṣòwò Nàìjíríà gẹ́gẹ́ bí a ṣe ń sọ ní àbíbò? Ṣé òwò ló wá fi ipò tó bọ́ sí yìí tó wá fi ṣe ní àbíbò? Ó kó gbogbo wa ń papá mọ́ra. Ẹni ó bá ẹ wí ó kàgbákò, ẹni tí ó bá ẹ wí lásán ó kàgbákò, ó wọ èèmọ̀, ó wọ wàhálà. Àbẹ́ẹ̀ rí nǹkan. Bàbá Fálànà wà, àwọn bàbá Fálànà gan ló ti wá sọ̀rọ̀ tó jẹ́ pé ó wà ní àgbà ẹ̀rọ Ọlọ́run bà mí mọ̀ pé àti wọ̀ finally. Bàbá yìí tú àṣírí tó pọ̀. Ẹ wo gbogbo owó subsidy tí wọ́n ti gbà, bí wọ́n ṣe pín gbogbo owó tó yẹ pé wọ́n ń pín lẹ́nu ìṣèjọba Tinubu. Ẹ gbọ́ lẹ́nu bàbá Fálànà. Bàbá fi ara balẹ̀ sọ, ó yànnà náà ní kọ̀ọ̀kan. Owó báyìí lọ́jọ́ báyìí wọ́n pín, iye báyìí báyìí làwọn gómìnà pín, iye báyìí báyìí làwọn sẹ́nitọ̀ pín, iye báyìí báyìí làwọn lágbájá gbà. Gbogbo owó táwọn ń rò pé tó ń sọ fún yín pé ẹ lọ farabalẹ̀, ẹ fọkànbalẹ̀, nǹkan máa ṣe, onírọ́ ni o. Ó ń burú sí lójoojúmọ́ ni o. Ẹ gbọ́rọ̀ lẹ́nu bàbá Fálànà fúnra wọn. Bẹ́ẹ̀ bá ń gbọ́rọ̀ lẹ́nu bàbá, ẹ mọ̀ pé àá ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti ń pakasọ lọ o. Bàbá ní àfiwèrè lẹ̀ kó sì kú ìyá ẹ̀, ó ṣeé ṣe kó sùn jẹ o, ó ṣeé ṣe kó sùn jẹ. Ẹ dákun, wọ́n ní ó ń bọ̀ ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ̀ wọn láyé ìgbà kan nù, láyé ìsìn ojú wọn mú tó. So Ọmọyẹlé Sowore gbìyànjú àti sọ̀rọ̀ pé eléyìí tẹ̀ ń ṣe ìyókù díẹ̀ káàtó. Ẹ̀yin ọmọ Nàìjíríà, Sowore sọ, ó ní ẹ má dákẹ́ àdúrà o. Tẹ́ ẹ bá ní kẹ́ ẹ dúró de pé October kẹ́ ẹ tó ṣe ìfẹ̀hónúhàn eléyìí tí ẹ fi gbára yín kúrò ní ìyà pátápátá, torí lè tẹ́ ẹ ṣe ní August yìí kò tiẹ̀ jọra wọn. Ń tẹ́ ẹ bá ní kẹ́ ẹ dúró de October, tẹ́ ẹ tètè bọ́ta, àwọn ará bígbọ́n jù yín lọ o, wọn ó tún ti lọ wá ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí míì láti tún fi dá àgbákò lẹ̀ tí ò tún fi ní ṣe é ṣe. Ṣùgbọ́n kí nìkan lè mímọ̀ tó dá mi lójú mọ̀ pé afífìlà pẹ́rin ọjọ́ kan ní ìwọ̀n bó o bá ń ṣèkà, wọ́n ní bó o láyà ó ṣèkà. Èèyàn tó bá rántí ikú Gáà kó sòótọ́. Báṣọ̀run Gáà bó ṣe lágbára tó, kí ló gbẹ̀yìn ẹ̀?
Láyé ìgbà tewé ń jẹ́wé, tégbò ń jégbò, tó ògùn ń jó ògùn, ìbẹ́ẹ̀ ni wọ́n ṣe pa á pẹ̀lú ọjọ́ orí ẹ̀, pẹ̀lú ipò tó wà. Àwọn èèyàn tún wá ń ṣe ibi tó ti àkàmìlára sí wọn á ní àwọn èèyàn ń bẹ̀bẹ̀ pé kọ́lọ́hún bá wọn dá ìjọba Sani Abacha padà. Tinubu yìí tún pé ìjọba Sani Abacha, tó bá ń sọ̀rọ̀ ìjọba tó burú jáì lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba Sani Abacha ni. Táwọn èèyàn wá fún wọn bẹ̀bẹ̀. Ah, mo rí i pé eléyìí tún fẹ́ẹ́ ga o. Ó dàbí ijó ní táwọn kan sọ pé kí káwọn bọ́ sọ́wọ́ armed robber, ó pé àwọn ju káwọn bọ́ sọ́wọ́ SARS lọ, nítorí armed robber ó gba nǹkan tí ó gbà, yóò fà wọ́n lẹ̀, ṣùgbọ́n ti SARS certificated, ẹ̀yin lẹ parí ẹ̀. Ìjọba tún ní àwọn ní backup, ìjọba ń nú ni wọ́n bá ṣe àṣegbé bẹ́ẹ̀ lórí ń sìn. Táwọn èèyàn wá ń bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, nítorí kọ́lọ́hún tiẹ̀ báwọn dájọba Sani Abacha padà tí ò tiẹ̀ lè ṣeé ṣe mọ́. Tá a bá wo gbogbo àwọn tó bá ìṣẹ̀lẹ̀ wàhálà orílẹ̀-èdè Nàìjíríà lọ pé yóò dá yóò dá, ṣé báwọn nǹkan tá a wò mọ́ Tinubu lára ni táwọn èèyàn fi ní ọmọ ẹni yìí ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì? Ẹ̀yin náà wá rí gbogbo ẹ̀ ṣe rí báyìí, ó mà ṣe o. Ṣùgbọ́n kí nìkan lè mímọ̀ tó dá mi lójú o, ọ̀rọ̀ yìí yóò lẹ́yìn, wàláyì yóò lẹ́yìn lójú méjèèjì, torí kò sí ọgbọ́n tá a fẹ́ dá sí, kò sẹ́ni tí ó tẹ̀jẹ̀ ìpẹ́ tí ò ní gbowó òkúta. Ẹ jẹ́ àkànṣe wọn ní ẹ̀ka ìpolówó ọjà wa náà. Iléeṣẹ́ tó ṣìnà pa wọn ṣe agbátẹrù ètò yìí. Nígbà tá a bá dé padà, ẹ wàá gbọ́rọ̀ látẹnu bàbá Fálànà bí wàá bá ṣe yànnà náà ẹ̀ ní kọ̀ọ̀kan òbítíbitì. Ẹ̀ẹ́ mo wò pé ṣé bàbá yìí, ọ̀rọ̀ tí bàbá sọ ó mọ̀ ti kọjá bẹ́ẹ̀, kí wọ́n di pé wọ́n declare bàbá wanted àbí wọ́n fọwọ́ òfin mú bàbá. Ẹ jẹ́ àkànṣe wọn níléeṣẹ́ tó ń ṣìnà pa náà. Ẹ wàá gbọ́rọ̀ látẹnu bàbá Fálànà fúnra wọn fúnra wọn lórí ètò báyìí. Ẹ amójú ẹ̀rọ mi jẹ́ adé iléeṣẹ́ tó ń ṣìnà pa náà, mò ń bọ̀, n ò tí ì dé.
Bí mo bá ti kú, kò yí Ọlọ́run nípò padà.
Èmi Dáre Melody gan confirm ẹ o. Nọpa herbal mixture ni ẹ máa mú eléyìí náà, alcoholic ni o. Ẹ ṣáà rí mo yé ń fresh, mo ti ṣe kí ni, mo gbé body. Gbogbo mi ti máa lọ, màá tún kọrin from one place to another place. Ẹ rò pé easy ni? Mo lọ mẹ́rin márùn kílẹ̀ tó mọ́. Tó bá ti di next day, ara mi á ti ṣe kí ni, màá tún ṣá ra ra nọpa.
Bí ó bá sí wọ, kò sóhun tí mo lè ṣe.
Nọpa for management of power.
Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa. Iléeṣẹ́ tó ṣe agbátẹrù ètò yìí nù, iléeṣẹ́ tó ń ṣe nàpa. Bàbá Fálànà, ọ̀rọ̀ bàbá ló kàn báyìí, torí ìgbà tí Tinubu lòun débẹ̀ ní ẹgbẹ́ kìíní wá, èmi ló kàn. Bàbá Fálànà wọ́n sọ̀rọ̀, ilẹ̀ kún, ilẹ̀ fẹ́ẹ́ fàya pẹ̀lú bí àwọn ará bí wọ́n ṣe ń ṣe wá, pẹ̀lú bí àwọn ará bí wọ́n ṣe ń fi ṣètò ìjọba wọn lé wa lórí. Ẹ̀rí pé ńgbà tá a pariwo pé bí ń pa wá, àwọn ìrẹsì tí wọ́n sì wọ́n ní ẹ àwọn ìrẹsì yìí o, ẹni tí ò bá ti ní NIN kò ní lè rà ń bẹ̀. Ìyẹn ìrẹsì ₦40,000 tí í ṣe pé ẹ̀yin lẹ gbìn, tí í ṣe pé ẹ̀yin lẹ ìrẹsì tẹ jágbà lọ́wọ́ àwọn èèyàn, àbí ìjọba yín ní àgbà ò kọ́lọ́wọ́n ọba mi ó ṣàánú fún wa. Wọ́n sọ pé ìjọba fàmílétè ń tutọ́, ìjọba kànpá, ìjọba tó lágbára, ìjọba tí ò tiẹ̀ fẹ́ gbọ́ tàráàlú. Ọlọ́run ọba mi ó ṣàánú wa, kò ní jẹ́ àkúní bábá ikú. Ṣùgbọ́n Ọlọ́run ọba mi tó ju gbogbo èèyàn lọ, tó ju gbogbo ẹ̀dá lọ, tó ju gbogbo ìjọba lọ, tó lè da ìjọba burúkú rú, tó lè dojú ìjọba burúkú bolẹ̀, yóò tẹ́ ẹ̀ bá ń ṣe dáadáa, kò sí ìyọnu o. Ṣùgbọ́n ká ní nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ní wàhálà, ẹ lè rúlà sẹ́yìn, ẹ fẹ́ fọdún rí gbárí pẹ̀lú Ọlọ́run ni. Bọ́lọ́run ṣe dá yín ló dáwọn èèyàn tẹ́ ń fìyà jẹ. Bàbá Fẹ́mi Fálànà wọ́n sọ àwọn gbólóhùn tó ṣe bí ẹ̀ ń pọ̀ díẹ̀. Amójú ẹ̀rọ mi gbàǹgbé òkè jẹ́ àgbọ́rọ̀ látẹnu bàbá Fẹ́mi Fálànà lórí gbogbo àwọn owó tá a rò pé bóyá kí ní ẹ gbọ́ bí wọ́n ṣe pín owó ọ̀hún. Ìkan nínú àwọn tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ orí ayélujára ló ó gbé kínní yìí, ó ní ẹ̀yin náà ẹ gbọ́ o, kẹ́ ẹ gbọ́ òótọ́ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ o. Ẹ mọ̀ wùlẹ̀ jẹ́ atanra wa pa à ń retí pé yóò dà kan o. Àwọn tó tún mọ̀ jù wá lọ, tó jẹ́ pé ojú méjèèjì ni wọ́n fi mọ̀ ń pa ìjọba, wọ́n mọ̀ òfin, wọ́n mọ̀ gbogbo ẹ̀, wọ́n mọ̀ gbè, wọ́n mọ̀ òfin, wọ́n mọ̀ pàdé àwọn ọlọ́jà lóríta ète, àwọn tó mọ̀ kínní yìí, àwọn ni wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ àgbọ̀n nǹkan tí bàbá Fẹ́mi Fálànà sọ. Àmójú ẹ̀rọ mi bá ń gbé òkè náà, bá ń gbé lẹ́kùnrẹ́rẹ́ kí àgbẹ̀ kọ́gbọ́n wọn Nàìjíríà kọ́gbọ́n, kárí gbogbo ìtànjẹ tí Tinubu ń tàn wá jẹ, ká gbọ́ gbogbo nǹkan tí ń sọ. Torí ẹ̀ la ṣe sọ pé àfàìmọ̀ ẹ jẹ́ àkọ́gbọ̀n náà. Bá ń gbé òkè náà, mò ń bọ̀, ń tí ì dé.
Is one of the worst person that has even existed in Nigeria. For Femi Falana to even say that Abacha regime is more or less better than Tinubu's regime, I think it is a call for a social revolution. Take your time and listen to what he said while we talk later.
Mr. President, and you must ask for explanation on this. In December, December 7th, this regime, Tinubu, Bola Tinubu administration, gave out 135 billion naira to governors.
To fight COVID-19 in 2023. Do you know what I'm talking about? Last December, they gave out 123 billion to, not 135, you can go to fight COVID-19. Furthermore, and this must be our demand from here, this regime must, and if we have to go to the street, it's so fundamental. This regime must, comrade, must warehouse the gains of the removal of fuel subsidy and channel it towards alleviating the poverty of our people.
Yes, sir. Yes.
What I mean is this, again, you can Google. In April last year, what the three tiers of government, the federal government, the state government, and local government shared was 655 billion naira in April. When subsidy was removed, right? Fuel subsidy. Since June, according to the Minister of Finance, you can Google, Wale Edun, there is no month, no month that less than 1 trillion has been shared. As a matter of fact, you can quote me on this. In June last year, what they shared was 1.9 trillion. They were embarrassed when they got to Abuja. Where is this money come from? They had to save 900 billion and shared, please, and shared 1 trillion in December last year. You know, the governors came to Lagos to celebrate with Governor Bola Tinubu, President Bola Tinubu. Are you aware?
Yes.
That month, what was shared was 1.7 trillion. That is apart from the 135 billion I just told you about in December. So if anybody tells you Nigerians must sacrifice because there's no money, tell them what they are saying is bunkum. Push it. So what we should be demanding, where are the gains of subsidy removal? Do you understand me?
Yes, sir.
When we had a situation like this, a little situation under Abacha, as bad as Abacha was, he set up what we call the PTF. You understand me?
Yes, sir.
The gains of fuel increase then was kept and used to address infrastructural crisis in the country. So this time around, we are demanding for our right, because what they told us, all of us, subsidy is gone. I mean, they said the gains of subsidy will be used to address the problems of unemployment, of insecurity, of food crisis, and so on and so forth. But today, the people have been forgotten. These National Assembly people who are pretending in the last few days, senators call the managers of the economy, House of Rep call them, and they address the press that we want to help the poor. Let the poor breathe. These ones, please, each of them in Abuja, including those who had no bicycle before they went there, gave themselves a 160 million naira jeep, each of them.
Yes. Yes.
And I'm going to throw a challenge to you, comrades. The budget of National Assembly this year was 178 billion naira. The National Assembly members themselves rewrote the budget and raised it to 344 billion. And they pretend, oh, that we have to suffer together. We understand your pains.
We are addressing your problem.
Liars.
It is a lie. Unless you demand for your rights, nobody will give you your rights. I think Fela made the point.
Yes.
Eh?
Yes, sir.
Nobody, human rights not my property. Nobody can dash me. So we must end this Beko Memorial with a commitment to mobilize our people to demand for their rights.
Nigeria, where are we and where are we going? Where are we at this present moment and where are we going? See, there is an urgent tension in Nigeria right now. There is no food for the poor. Then, there was a time we do hear that this is a food for the poor, these are food for the poor. The rich eat in this way and the poor eat in this way. But now, the poor has no food anymore because the poor can't afford any food any longer. People cooking without
Ṣé náà ti gbọ́ àdúró eléyìí? Bọ́jẹ̀tì ọdún yìí, 178 billion trillion ni wọ́n pè é, ṣùgbọ́n Ilé Ìgbìmọ̀ Aṣòfin lọ́pọ̀ ara tí wọ́n wá tún kọ sí ₦344 trillion, 178 sí three something. Wọ́n ní ẹ fọkàn balẹ̀, wọ́n sì ń pín láàrin ara wọn. Ẹ̀yin náà ẹ̀rù dáadáa. Sowore sọ̀rọ̀ wọn tó bá dé kí wọ́n gbé bẹ́lẹ̀ yìí sọ̀rọ̀ ẹgbẹ́ bí tọ̀hún sọ̀rọ̀ ẹgbẹ́ Ọlọ́run wà. Ibi tí a rí ń péré ti mọ̀nù lórí ètò yìí, ètò wa, ọ̀rọ̀ tó ń lọ fún tọjọ́ tòní. Tó bá di ọjọ́ Ajé, àtúpàdé lórí àkọ́tún ètò yìí lágbára Ọlọ́run, lágbára àláwùrà bí mú kó mọ̀ pé tó níwọ̀n bá tó gbà tọ́lọ́run ọba mi bá sì wà lókè, táláwùrà bí bá wà ní ààyè rẹ̀, àwọn alágbára tó fẹ́ fi ọwọ́ alágbani lójú wọn ò yanu gbà tó ń bá rí pé rewádé báyìí, wọn ò ní lè panudé, torí pé àwọn tí Ọlọ́run fi sípò báyìí tí wọ́n sì kọ̀, tí wọ́n ní àfi dandan kí gbogbo àwọn tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí jìyà lábẹ́ ìṣèjọba àtàwọn, Ọlọ́run ọba yóò kúkú sọ̀kalẹ̀, yóò rán nǹkan kan tó yẹ pé yóò kúkú yóò wá gbàjọba àwọn, yóò fà á ya máwọn àṣebi ẹ̀dá lọ́wọ́, yóò gbé fáwọn tó yẹ kó gbé fún. Ibi tí àgè ń péré ti mọ̀nà fún tọjọ́ tòní, oníyànṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ ẹ̀kú àìbínú. Ọpẹ́yẹmí Òyìnwọlá ọmọ wọn ń gbò mọ̀rẹ́ alágbàdo ọmọ àtàkùtẹ̀ nínú náà ló ń dágbére pé àfẹ́rẹ́ pàdé tó bá dijọ́ Ajé. Ẹ máa ṣe jẹ́jẹ́ o, ó dàbọ̀.